From the Lord. If you have got
Yeah, of course.
Ṣeun àwẹ̀. Thank you so much, sir. I really appreciate it. God bless you.
Ó ṣé gan.
It was a long day, but I my day, of course. Thank you so much. Ẹ ṣé gan, sir.
Yeah, you know.
Time.
Ẹ tó máa ṣe ìgbéyàwó á ṣe gudugudu méje.
Ṣé wọ́n wà òkè o pé mo really appreciate that present tí wọ́n sent to me. Thank you.
Ìwọ náà mọ pọ̀jọ́ tí mo ti ń retí lélẹ̀.
Okay, sir. Mo ní kí n béèrè lọ́wọ́ yín tẹ́ bá ti
Yeah, máa bẹ̀rẹ̀ sọ̀rọ̀ later, ó ṣe gan. Bá mi kí Àyìndé.
Fún gift tí wọ́n sent to
Ní mo ló ṣe o. Mo tẹ̀ mọ̀ kó máa wá anyway. All right.
Sir. Thank you. Bye. Ooh, Jeez, I'm so baby.
My love.
Come on. Come. All right.
My God.
Mommy, baby.
Hey.
Baby, come.
Baby, ta ló tún fẹ́ pè náà?
I want to go, Mommy Shade.
You know what?
She has been calling me.
Come on, jẹ́ ká délé dúró for now. Baby, I can't wait to have you. I know you can't wait to.
What's wrong with you? Are you serious? Okay, I can't wait to have you too. Come on. But baby, I'm so tired, eh? That dance. Oh, Jesus.
Baby, ọmọ kí mo jójú ẹ lọ ṣá, so you don't have to be tired.
You don't know, do you see what me and my bridesmaids were doing?
Yeah, you see, ọmọ obìnrin lẹ́yìn onítàṣe máa ń jójó tí. So, baby, Let's.
Baby, let's sleep. I'm so tired. Oh, my body hot. Orí gbogbo tó tajó ni. Ibi tí mi ò mọ́jọ́ tẹ́lẹ̀ mo try láti máa hard make everything hard for myself.
Did did you just say you're tired for your duty?
Maybe I need to rest. Mm-hmm. Are you not tired? What is wrong with you? I know it's by duty. Are you not going to? You're going to have me for life. Look at you.
Yes, I want to have you now.
Má worry, Jackie.
Like, alẹ́ ọjọ́ ìgbéyàwó la wà yìí, after 4 years of waiting. Tell me you're joking.
There you go again. What is wrong with you? Why are you mentioning 4 years? Daniel, welcome.
Yeah, mo ní láti sí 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 sí.
Cuddle.
O rántí náà pé tí mo bá fẹ́ fọwọ́ kàn wá ní má fọwọ́ kàn bẹ̀ yẹn, dúró di alẹ́ ọjọ́ ìgbéyàwó wa. So alẹ́ yẹn la wà yìí now. You're telling me you're tired? Okay.
What are you doing? Okay, babe, come. Just let's foreplay. Let's.
No. I want to come in straight. I don't want to come like, I want to come in. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Come, stop.
What?
Carry down. Please, me, I want to sleep. I'm too tired. Come on, come on, hug your baby while I sleep.
Wúràọlá, ṣé o like ó ya wèrè ni? Mo ń béèrè ni, mo ní ṣé orí ń ta ẹ́ ni?
What language is that? Don't do that.
See, fòyìnbó lẹ̀, mo ní interest nínú òyìnbó mọ́, like ṣé orí ẹ gbálẹ̀ ni? Ní alẹ́ ọjọ́ ìgbéyàwó, you're telling me you're tired? Lẹ́yìn ọdún 4 tí mo ti fi dúró, lẹ́yìn gbogbo owó tí mo ná ń bẹ̀ yẹn. Ṣé o máa ń tí mo are you alright?
Okay, wait.
Ó ń sọ fún ọkọ ẹ ní alẹ́ ọjọ́ ìgbéyàwó pé kò ní lè ṣaṣọ ẹwà. Are you alright àtọ́ tí mo dẹ̀ sọ fún ẹ pé ara mi ti le? What's the meaning of that now?
Daniel.
Daniel what? Don't tell me to calm down.
Jesus. Do you know that? Wait, wait, wait.
See, please, don't, are you alright? Àbọ̀dẹ̀ kí ló ṣe ẹ́? Bọ́ sí sọ́lẹ̀ kan, sọ́sí bọ́ pátá ẹ̀, bọ́ pátá ẹ̀, bọ́ pátá ẹ̀. Bọ́ pátá, are you mad? Bọ́ pátá ẹ̀. Are you mad?
Okay.
Are you mad? Lẹ́yìn 4 years. Lẹ́yìn 4 years. Tí ní bá bí mi, ọwọ́ ni màá lò, ọwọ́ ni màá lò. Are you mad? Are you mad? Lẹ́yìn tí mo náwó jẹ́ ṣe. Are you mad? What are you telling me? In my house? In my house?
Daniel, wait!
Are you mad or something?
Daniel, wait, wait!
Kí ló sọ?
Stop do this thing! I'm your wife! You just come on.
Don't talk.
Ìgbéyàwó.
Aunty, kò ń ṣe nínú Daniel bẹ̀rẹ̀ nǹkan tó ń ṣe yẹn. Látìgbà tí relationship wa ti wà ní 4 months. He tried it once and he promises he was not going to hit me again. Now I am here. I don't even know what to do.
And then you kept quiet until now.
I was scared.
Scared of what? Scared of what you will forever be scared of now. Because you're already in it. Kí ló dákẹ́ fún? Gbogbo ìgbà tẹ́ fi ń court yẹn, why didn't you speak? Why didn't you speak up? Why didn't you confide in me?
I promised he was not going to.
He never change. Tó bá ti lè ṣe lẹ́ẹ̀kan, he will continue. My darling, kí ló dákẹ́ fún? Kí ló wọ̀? Ṣé o mọ̀ pé ọkùnrin tó bá ti mọ obìnrin ẹranko ni? Why did you keep quiet? Why didn't you speak?
Okay, fine. I am tired. Can I leave?
What?
Yes.
Leave where?
My marriage.
What marriage?
Auntie Daniel is hurting me.
Tẹ́ bẹ̀rẹ̀ lánàá. Etí wo ló ń bá mi gbọ́? Má ṣègbéyàwó lánàá afẹ́túkálẹ̀ ni. Who does that? Nílẹ̀ Yorùbá.
Kí má kúrò. Kí má kúrò nílé ọkọ mi. Àǹtí, ó dìgbà tí Daniel bá fọ́ ojú ẹgbẹ́ kan, àbí kó pa mí. Ìdí mo pé ìdí kan ni mo ní. Ó dìgbà tó bá gbé òkú mi wá bá yín àbí. Ìgbà yẹn ló máa lè mọ ọmọ kan tí mo ń sọ. You don't feel what I'm feeling here.
Hey, stop, stop. This is emotional blackmail. Don't do this.
Okay.
Èyí sọ pé mi nìkan ló ní bí ẹni pé èmi I'm pushing you into it. No! But ṣé màá ní kókó lè ọkọ̀ ní ìgbéyàwó àná? Ọ̀rẹ́ tí wo ló ń gbọ́? Èmi kàn sọ pé kò ní sùúrù ni. Ọlọ́run á fún wa yanjú ni o.
Daniel is hurting me.
Ah, àdúrà la máa wá gbà báyìí. Ṣé màá ní kókó èrò kó bẹ́ẹ̀ ni? It's too early, darling. Ní sùúrù, kò sí ní tọ́lọ́wọ̀n lè ṣe.
Daniel will never change. He's unchangeable. That guy, I don't even know. I am tired.
Ah, Ọlọ́run ṣàánú, kí ló fẹ́ ṣe báyìí? A máa máa gbàdúrà ni.
There is a saying that a man is known by the company he keeps. Daniel, people are beginning to see we your friends as something else. Torí bó ṣe ń treat ìyàwó ẹ̀. Look, láti jẹ́ ọkọ kò rọrùn. It's not easy at all. Ó láti ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù, a lot of patience. Ọ̀rọ̀ èdè mo ti ń bẹ sọ láti jọjọ́ yìí. O ready láti change. You're not ready to change. O tiẹ̀ ṣé pé mo ń bẹ sọ̀rọ̀ at all.
BJ, can you speak with me in the language that I will understand better? Like, what are you trying to say?
Okay, this is it. Tí o bá ti mọ̀ pé o ò fẹ́ ronúpìwàdà, pé o fẹ́ change, pé a lè bára wa sòótọ́ ọ̀tá lè ṣe ọ̀rẹ́. Ah, no, no, no. I believe we need to cut it quit. I need to end friendship wa.
Wow.
Yes.
Interesting. I've been waiting for this, BJ.
Oh.
Inú mi dẹ̀ dùn bó ṣe sọ. Let me tell you something. It is my family, right? No one, I repeat, no one tó máa sọ fún mi tí mo ṣe fẹ́ handle home mi. And fine, bó dẹ̀ ṣe sọ yẹn pé tí mi bá ti fẹ́ gbọ́ kí kálukú máa lọ́nlọ́, it is cool. Thank God pé ilé ẹ̀ la wà, ó dẹ̀ lè ṣílẹ̀kùn yẹn. So let me go, please.
Mi ò gbọ́ ẹ yé, kí ló ní kí n ṣe?
Mo mí pé kó bọ́lẹ̀ nínú mọ́tò mi, like kó bọ́lẹ̀ kó wọnú ilé ẹ̀ lọ.
All right, kò sí wàhálà.
Thank you.
We shall see.
Kí ló ń jó yín lọ́wọ́ o? Tẹ́ ò lè fi jólẹ̀ kó sọ.
Ẹ̀yin lè máa sọ fún mi tí mo ti fẹ́ ṣayé mi, right?
Ìfẹ́, ìfẹ́ o, èyí lè kókó. Ìfẹ́ eléyìí lè kókó. Ìfẹ́ ó mà ga, eléyìí mà ga.
Mama, I'm off to work.
All right.
All right.
Bye.
Bye. Jane, did you lock the door?
Oh, yes, I did.
What do you mean, yes, I did? Wo, mi ò ráyè wàhálà láàárọ̀ yìí, okay? Fún mi ní key kí n máa lọ síbi iṣẹ́.
Great. Listen. Listen and listen good. I am not going to open that door until you tell me who among your workers you're dating.
What are you saying now? Kí ló ń sọ lẹ́nu ẹ̀ tí ò dùn? We already had this conversation and I told you my truth already. So kí ni gbogbo nonsense tó ń ṣe?
You told me your truth.
Yes.
You call that nonsense your truth. Ọ̀dẹ̀ ló like. Ọ̀dẹ̀, òpònú ló pè mí. You go about sleeping around, cheating on me, sleeping with your workers, and you come here to give me stupid explanation and you expect me to believe that.
Okay, okay. Jane, Jane Rola, I am sorry I raised my voice, okay? I have an important meeting to attend to this morning, so please give me the keys. Mo ti pẹ́ already. I beg you, please. I beg you, please.
Oh my God, so touching. My darling husband, I'm so sorry, but I am not going to give you this key.
What's this now? Kí ló ṣe é now? Mo dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ ọ̀ ò gbọ́. Kí ni gbogbo eléyìí now? Èèyàn tó bá rí ẹ̀ǹtì tó ti wù ẹ́ pé fine fine girl ni wọ́n ní mọ̀ pé ṣù ló ń gbénu ẹ̀.
Yes.
Èmi lè ṣù.
Èṣù ni ẹ́.
Èmi lè ṣù.
Èṣù ni ẹ́.
Àgbà kọ́kọ́rọ́ lọ́wọ́ mi.
Wo mi ò mi ò I don't have time for this your nonsense. Kí ni mí ní gbogbo títí láàárọ̀ láàárọ̀ tó yẹ kí yàn lọ síbi iṣẹ́? Are you okay?
Na hatred you dey show me. Ó wá tì mí wá gbà mí ìfẹ́ tán.
Sir, you came late and kò sí call or prior information pé máa pẹ́.
I'm sorry about that. Mo ní àwọn family issues kan tí mo sáré attend to láàárọ̀ yìí. Kò tó jẹ́ kí n pẹ́ nìyẹn. But no problem.
Okay.
Amiola, how far pẹ̀lú àwọn Icons Properties?
Well, mo ṣì ń expect mi ò wọ̀n ní sá títí ìrọ̀lẹ́, ṣùgbọ́n mo hope pé dídùn lọ́sùn máa sọ sá.
Okay. All right. Aliyu.
Yes, sir.
Kí ni report ẹ lórí àwọn Mr. Gbadé?
Yes, sir. Èmi ò bá dá lábàá pé kẹ́ yọjú sí àwọn Gbadé's Properties. Although wọ́n ti sanwó, wọ́n ti san part payment, but èmi fi pé tẹ́ bá tún yọjú sí wọn, wọ́n máa lè turn up.
Sir, màá like láti second opinion Aliyah nítorí pé ẹni tó mọ̀nà ló ń tọ̀. A dẹ̀ kì í mọ̀ nǹkan bí ọlọ́mọ.
Nǹkan tó ń try láti sọ fún mi sí pé kí n persuade wọn fúnra mi. Right?
Something like that, sir.
Okay, I'll see to that. Wúrọ̀lá, what's your report? Wúrọ̀lá. Wúrọ̀lá.
Oh, ẹ sà, wọ́n ti sanwó. Wọ́n ti sanwó. Oh, shit.
Is everything okay with you?
Yeah, I'm fine.
Okay, I jẹ́ kí everybody padà lọ sẹ́nu iṣẹ́, okay? All right, if I need any one of you, I would call. All right, thank you.
Ọ̀dàlẹ̀ ìfẹ́ o, gbẹ́rù rẹ kó máa lọ. Aláìmoore ìfẹ́ o, gbẹ́rù rẹ kó máa lọ. Mo finú kún ṣọ́bà ẹ lọ, òdìjú mórí olórí mi. Bá fẹ̀yìn sọ́tún o, tá fẹ̀yìn sọ́wọ́ sí, tá fẹ̀yìn rìn láti sẹ́yìn dẹ́yìn Èkìtì o.
Mr. Fọlárin, few hours ago la close ibi iṣẹ́, mi ò lè lọlé. Ẹ̀rù ń bà mí torí obìnrin tí mo gbé sílé, ilé tí mo fi owó ara mi kọ́, kí n má lè lọ. Sis, ṣé à ń pè ẹ́ understand nǹkan tí mo sọ?
Of course, mo understand. But èmi nígbàgbọ́ wípé kò sí ohun tó le tí kò kí ń dẹ̀rọ̀. Ẹ máa continue láti máa fún wọn ní orientation ni ara àṣẹ wa gẹ́gẹ́ bí ọkùnrin ni. Ẹ má gbàgbé pé kò sí bọ́n ṣe lè gbọ́n tó, wọn ò lè gbọ́n tàwa tó àjọkùnrin. Bóyá omi tí wọ́n tiẹ̀ kì í dà sórí yẹn ni ó máa affect wọn. Kò yé mi gan.
So, Yeah, ẹ ṣé.
Take it easy.
But Jane, kì í gbọ́ kì í gbà ni. Her problem is just on another level. Ó kò like kó máa frustrate mi ni. She doesn't listen. I'm tired.
Okay, I have an idea. Bóyá kí a jáde lọ síbi kan, ká bu nǹkan sójú. Tí ojú bá rẹ díẹ̀, ọkàn máa le, ẹ lè nígboyà àti lọ sílé.
Oh, Mr. Fọlárin, ẹ ṣé gan, but ọ̀rọ̀ tí kọ́ ló ń ṣe mí tí mo ṣe wà. Mo yọ̀ǹda. Ẹ ṣé, just thank you, I'll be fine. Thank you.
Ẹ ṣe jẹ́ ká try ẹ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà rò ó ṣe.
All right, I'll see to you. Ẹ pẹ̀lẹ́.
Olóhùn bá ọkọ̀ jẹ́. Ìyàwó tó nà ọmọ bá o.
Wúrọ̀lá.
Ọ̀rọ̀ ló fẹ́.
Wúrọ̀lá.
Oh my God.
Kí ló ṣe? Why is still here? Yóò kó ti lọ sílé náà.
I dozed off. I was really tired.
You dozed off? Come on. Why are you trying to cover up? 4:30 ló máa ń close now. O ò dẹ̀ pẹ́ báyìí rí níbi iṣẹ́. So anything tó bá ń ṣe, I'm your boss.
Yeah.
You can share with me, okay? What? Kí ni nǹkan tó ṣe ẹ́? Please stop. Okay, ṣé o mind láti sọ nǹkan tó ń ṣe fún mi?
Nǹkan tó ń ṣe mí ni pé I am tired of my home. My marriage is nothing but a disaster.
How do you mean? O ṣe marry ni kò tí pẹ́.
Daniel keeps maltreating me, treating me like a slave, like some random girl. I am his wife. I don't deserve to be treated like this. I can't even have a proper conversation with my husband. Every mama by me, why? Why do I have to go through all of this?
Wúrọ̀lá, you see, the truth is, gbogbo ẹ̀dá tó wà láyé ló ní one or two things tó ń face. Ṣòro mi tí mi ò lọlé by this time tí mo wà bí báyìí, ó ní nǹkan tí mi náà ń face. But one thing I am sure of is that it's a phase and it shall pass. Oh, with the look of things, ọkọ ẹ̀ ń tọ́jú ẹ̀ náà.
Really? Okay, fine. He's taking care of me. I mean, very well. Ó kún ṣe gbogbo nǹkan lówó. Ìfọkànbalẹ̀ nínú marriage ó ṣe kókó. Imagine having a husband that respects you. Kò ń ṣe owó ní gbogbo nǹkan.
I understand you, okay? Oh, time is fast spent. Time to follow. Ọmọ kan máa ní conversation better lọ́la, okay? Check and drop us here. Okay?
Daniel. Babe. I've been looking for you. How are you? I just got back from work. Good evening.
And what is good about the evening?
I wanted to explain something to you. I had a long day at work. I mean,
You know it's gonna be a bad evening for you.
Daniel.
Really?
Daniel, I want to
Coming back to my house by this time of the day?
Yeah.
Ìyàwó lé? Really?
Daniel, I wanted to explain so.
Really?
Daniel, please don't Daniel, don't, I'm begging you.
Come close.
Daniel, I wanted to explain something to you. Daniel.
Mo like láti lé ẹ fúnra mi. Tí mo bá lé ẹ fúnra mi, ó máa heavy gan. Ó ń bọ̀ nínú ilé mi by this time.
Daniel, I.
Ṣé o mọ̀ pé mo ti wá ẹ débi iṣẹ́? Yes.
I was trying to
Tí mo bá lé ẹ fúnra mi, ò ní like ẹ. Come here now.
I mean, I was trying to.
Are you? Are you burúkú ni ẹ? Burúkú lẹ tẹ̀mí. Are you mad?
Daniel, mo fọ lórí ọmọ mi.
Are you mad?
Mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀. Daniel, tó bá.
Get down. Wọ́n lọ bá kùnrin àbí? Wọ́n lọ bá kùnrin. I'll kill you, my friend.
Rí mi bá fẹ́yìn
I can't breathe. I can't breathe. I can't breathe. I can't breathe. Daddy, I can't breathe. Daddy, I can't. Daddy, I can't breathe. I'm sorry.
Èkìtì ó ẹni tí ò ní ní òní.
Bọ́ sínú ilé yẹn kó wá lọ wẹ̀ sí kó bọ́ sórí bẹ́ẹ̀.
Kí wá
Bọ́ sínú ilé yẹn kó wá.
Okay, I'm ready.
Oya, inside. Inside. Ṣé nǹkan tó lọ sí ìta yẹn?
Kí láǹfààní kẹ́tẹ́kẹ́tẹ́ lára.
Oya. Nǹkan tó lọ sí ìta yẹn.
Wọlé.
Fún àwọn pátá ẹ̀ lọ sí ìta yẹn. Fún àwọn pátá ẹ̀.
Ṣé ẹ máa lọ?
Why is Vivian not picking up now? Same thing. Wọ́n lè ṣẹlẹ̀ tí Vivian ò pick calls ẹ̀. Hello, Vivian.
What happened? Mo ti ń try láti reach ẹ, gbogbo o ò gbé phone.
Oh, I'm sorry, sir. I was sleeping when you called me.
Sleeping? Oh, tiẹ̀ sound fine. Níbo ló wà? Kí ni nǹkan tó ṣe ẹ́? What's going on? Is everything okay?
Daniel ló tún gbéṣẹ́ ẹ̀ dé o. Ó nà mí bí ẹni máa kú lálẹ́ àná. Ó ní mo pẹ́ dé láti ibi iṣẹ́.
Oh my God. Daniel. Oh, God. I'm so sorry, okay? Just relax. Where are you now?
Òun gbọ̀ngàn fúnra ẹ̀ ló tún gbé mi wá sí hospital fúnra ẹ̀ láàárọ̀ yìí.
Níbo ló wà gangan báyìí?
Family hospital wa ni mo wà.
Okay. You know what? Màá join ẹ very soon, okay? Mo ti ń bọ̀ báyìí right away.
All right. Màá send address ẹ̀ sí.
All right, sorry, sorry. Pẹ̀lẹ́.
All right, sir. Thank you. All right.
Why tí bọ̀bọ̀ Daniel ṣe ń ṣe báyìí now? Oh God, this is crazy.
Ní ká gbà ká béèrè ọ̀nà lọ́wọ́ èrò tó kù lẹ́yìn ní máyé yẹn ni.
Good day.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, mo ń béèrè Wúràọlá. Ẹ wọ́n admit ẹ̀ síbí báyìí, so òun ni mo ń béèrè.
Ṣé láàárọ̀ náà gbé wọn wá àbí gbé wọn, sir?
I am not too sure, but ó dà pa àárọ̀ yìí náà ni. Wúràọlá Williams lórúkọ ẹ̀.
Yeah, good morning, sir.
Oh, good morning.
Yeah, you just said Wurola Williams.
Yes, please.
Okay, you can follow me, please.
Oh, thank you so much.
You're welcome.
All right.
Thank you.
Thank God pé, you know, ó ti ń strong. Mímọ̀ kò yé mi. Kọ́wọ́ tó kàn ẹ́, ó ti ṣubú, ó ti dé hospital. I don't know. I don't know what the ẹnu ẹ̀ ò ní gbé jẹ́.
Madam Wura, you have a visitor.
Thank you, doctor.
Báwo wà lára yín?
I'm fine, thank you. Ara mi ti balẹ̀ dáadáa.
The other time tí mo ti wá gan ṣe ń sùn. Then àwọn oògùn tá a fún yín àti drip ó sì máa jẹ́ kẹ́ máa sùn. So you really need to rest. Ṣé ti gbọ́?
Thank you
Doctor, báwo lára ẹ̀, ṣó ń respond dáadáa?
Ah, definitely. She's fine. But ọkọ she need láti rest dáadáa. Ṣé ti gbọ́?
Thank you so much. Thank you.
Tí doctor sọ. Just try to look.
Fine. Okay, my bad. Meet my husband, Daniel.
Oh.
Daniel, my boss.
Please, mind my manners. Nice to meet you.
Same here. So, kí ló máa like láti jẹ, bóyá mo lè bẹ get ẹ?
I'm not hungry.
But you need to take something, I think.
Tébi bá ti ń pa mí, mo máa sọ fún ẹ.
You don't want to take anything?
No.
Okay, fine. Okay, fine.
Mr. Daniel, tẹ́ ẹ bá mind ẹ jọ̀ọ́, ṣé mo lè rí yín fún few minutes níta? Just me and you.
For?
Nothing serious, mo kàn fẹ́ bá yín, sọ àwọn ọ̀rọ̀ kan ni. Má tún máa mi fẹ́ kí òun pọ̀ sí.
Okay, fine. Okay, fine.
Okay, no problem. Mr. Daniel, ẹ má bínú pé mo excuse nínú ilé pé ká bọ́ síta, mo fẹ́ sáré bá yín sọ àwọn Okay, ẹ má bínú o.
It's fine.
Ṣé bí ìbínú kò ń ṣe nǹkan tí ó dáa. Gbogbo wa náà la máa ń bínú, bó a máa ń ní tá a ṣe máa ń control anger wa. Tí èèyàn bá ń bínú, ẹ kò lè try kẹ́ excuse ara yín, kẹ́ fi calm down. Àwọn obìnrin wa yìí, expensive good ló jẹ́ fún wa. Ó yẹ ká máa tọ́jú wọn, ká máa pamper wọn, ká máa protect wọn ni. And wọ́n máa ṣe gbogbo wa, ṣòye yín. Tó bá ṣe wà bẹ́ẹ̀ yẹn, there are 1001 ways tíyàn lè fi bá wọn wí láì ṣe pé èèyàn ń ràn wọ́n àbí èèyàn hurt wọn àbí èèyàn harm wọn. Ṣé nǹkan tí mò ń sọ ṣòye yín? And kò ń ṣe nǹkan tó dáa at all kọkùnrin gbọ́wọ́ ẹ̀ sókè báyìí kó dẹ̀ ná obìnrin. Nǹkan tí mo ní pé kí n kàn try láti explain fún yín pé kẹ́kẹ́ má ṣe sùúrù pẹ̀lú àwọn obìnrin.
Mr. Gbọ́láhàn.
Yeah.
You see, Guilty conscience needs no accuser. I am here to say sorry already. But you see, with this, ó ti wá bà gbogbo ẹ̀jẹ̀ pátápátá. And I'm gonna give it to her.
No.
Mo máa jẹ́ kó mọ̀ pé blood is thicker than water.
No.
Like, are you kidding me? You kidding me? Really?
Kí ni mo sọ tó pọ̀ jù náà? Kí ni bọ̀bọ̀ ìyá wèrè kan ṣá? Kò.
Your boss must really be a very nice man.
He is. He's very nice to me. And I
You gotta be kidding me! What? What? Okay.
Daniel.
How do you explain everything that's going on in the house to your, like, what?
Hey, no, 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 You don't do that.
1 minute. Ṣé basketball and gbá mi ni?
You don't do that here.
You gotta be kidding me? Really? Like, who does that? Okay, torí pé ọ̀gá ló ṣe like ẹ̀, right? Ṣé basketball and playing bí ni? Really? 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 O ń pè mí, o ń bá mi sọ jargons. Ó yá, mo fẹ́ break record. What's going on here? Who is this man? Who is this man in the first place? Who is this man in the first place?
He's my boss.
Who is this man in the first place? You gotta be kidding me. I ain't joking, man. I ain't joking. Kí ni business ẹ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé mi? Really? Really? Tó bá mọ nǹkan tó dáa fún ẹ, tó bá ti kúrò níbí, wọ́n tó bá ti kúrò níbí, ibi tó bá wọn nǹkan gbà lọ, tó bá wá sílé mi, tó bá wá sílé mi, wàá gba Canada Canada ni. Really?
I didn't talk to him. I told you. I told you.
Bọ́wọ́ yóò bá ṣe ṣán o, kí ló dé tẹ ò lè kà sórí? Àwí títí ẹlẹ́ ò ní gbọ́, àfọ̀fọ̀fọ̀ ẹlẹ́ ò gbà.
Jẹ́nrọ́lá mi, I've missed you so much, baby.
See, I still can't believe we are both here together. Ṣùgbọ́n ìgbà tí mo pè é ṣáńgbà tó sì ní Nàìjíríà, mo pe nọ́mbà ẹ̀ títí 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 tí. Ìgbà tó tẹ̀ tún wáyà gan kò lọ mọ́. Èmi dẹ̀ fi hàn pé o ti move on, bóyá o ti rí akátá kan tó ti fall in love pẹ̀lú, o dẹ̀ ti marry.
Marry kẹ̀? Relationship 3 years. Ṣé béèyàn kan ṣe máa gbàgbé ẹ nìyẹn? Mo ní issue l'abroad ní then. Mi ò wá ní access sí phone. Can we still continue?
I wish we could. I really wish we could, but it's too late.
How?
I have a fiancé.
Obìnrin ṣá, láàrin ọdún kan péré, ó ti sáré lẹ́lòmíì.
Kí ló dé tó fi ń sọ̀rọ̀ báyìí náà? Ó dẹ̀ sọ̀rọ̀ bí nǹkan ọdún kan jẹ́ one month láàrin ọdún kan péré báwo? Ọmọdé rẹ mi ni mo sì jẹ́ náà, I'm still young. But if you don't mind, tó o bá mind láti jẹ́ number two, torí mi ò lè fi fiancé mi lẹ̀ fún anything.
Doctor, Drip tí mo fún madam yẹn ti pé mẹ́rin.
Yeah.
Mo ní ṣé kí n fún wọn lẹ́yìn kan sí ma?
Mélòó ni mo ní pé kó fún wọn?
Mẹ́rin ni mà.
So kí ló tí wàá fẹ́ add ẹyọ kan sí?
I'm sorry, ma.
Please, ẹ máa need láti máa tẹ̀lé instruction tí mo bá ti fún yín. Thank you. You can go. Mrs. Wuraola. Sherry, ọ̀gá méjì ò lè wa ọkọ̀ kan náà. Anytime tẹ́ bá ti rí i pé ọkọ yín tún ti fẹ́ bẹ̀rẹ̀ àwọn ìwà tó máa ń wù yẹn, ẹ really need láti calm down. Like, calm down. It's for your own good.
Calm down. Daniel. Daniel kì í ṣe ẹran rírọ̀ dé gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn. Daniel, tí Daniel bá mú mi, ó máa ń ṣe bí ẹni pé kó pa mí ni. Ṣé rí lẹ́yìn, èmi ò padà síbẹ̀ mọ́. I'm not stepping my foot to that house again.
Why?
Oh. Ṣe bẹ́ẹ̀ ń gbọ́ lánàá tó sọ fún mi pé tí mo bá délé yẹn, mo máa gba Canada Canada. Imagine your husband saying that to you. This That is just too dangerous for me. I am tired.
Sherry, mo fi ń pè bóyá inú tó ń bí wọn yẹn ló jẹ́ kó sọ nǹkan tó sọ lánàá.
Wúrọ̀lá, just try to calm down, okay? He's your husband. Máa ní láti padà lọlé náà ni. Ọlọ́run bá wa bógun èṣù wí.
No, I am not going back to the house. I am not going back to the house. Daniel is scaring me every day, every day. I'm living in fear. I can't even talk to my husband directly. I mean, I can't even express myself. Daniel took everything so personal. Why? It's becoming a monster. I can't take it anymore. I am tired. Do you know what? I just don't want to be too emotional right now. Please, just give me my bill. Let me leave here.
Ọ̀gá yín ti settle gbogbo bills yẹn lánàá.
I did that already. It's okay.
Thank you very much, sir. I really appreciate it.
Òdìjú mórí olórí mi bá fẹ̀yìn sọ́tún o, tá fẹ̀yìn sọ́wọ́ sí, tá fẹ̀yìn rìn láti sẹ́yìn dẹ́yìn Èkìtì o, ẹni tí ò ní ní o.
Kí ló dé, o ò fẹ́ lọ sílé ni?
Obviously, I want to go. But tí Daniel bá rí àwa méjèèjì bí báyìí sí, it's going to be another story entirely. I am tired.
It's okay. I understand. Alright? Tó bá délé, try láti rest dáadáa. Tó bá dẹ̀ ń gbé àwọn wàhálà èdè, má dà lóhùn. Ṣùgbọ́n lánàá sẹ́ni náà, ó yẹ kí ọkàn ẹ̀ tí kó ti balẹ̀.
Daniel, I pray. Anyways, thank you very much. Thank you.
You're welcome. All right.
All right.
Tí bá délé, màá pè ẹ́.
Please do.
No problem.
Bye.
All right, be good.
Ẹni tí ó mọ ewúrà mi sọ máa lọ, máa lọ. Ẹni tó mọ ìwúrà, ló yẹ ká tà fún. Ló yẹ ká tà fún. Ẹni tó mọ ìwúrà mi sọ, mi sọ, máa lọ. Máa lọ, máa lọ.
Shit. Daniel! Daniel! Babe! Babe! Fuck. Hi. Yeah, I'm fine. And I am not fine. Daniel ti ti gbogbo ilé, mi ò lè ní access sí everywhere. I've been trying to use the key for the past few minutes now. I can't. Can you come back and pick me up? Okay. Thank you. Thank you, sir.
Ọkùnrin sọ kẹ́nu olóhùn olórí aya.
All right. Babe!
Ìjà ń wọlé ọ̀rọ̀ rẹ̀ o, olóhùn bá ọkọ̀ jẹ́. Ìyàwó tó nà ọmọ ọba o, ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Ká wí fún ni ká gbọ́.
He changed the key. I can't get in.
What to change key?
Everywhere.
That's crazy.
Daniel is so freaking dramatic.
You know what? Just get in the car. Okay? Wale. No, it's fine.
Ká béèrè ọ̀nà lọ́wọ́ èrò tó kù lẹ́yìn ní máyé yẹn ni. Ẹni tó mọ ìwúrà ló yẹ ká tà á fún. Ló yẹ ká tà á fún. Ẹni tí ò mọye tí ó mọye lè sọ. Má lọ. Má lọ, má lọ, má lọ, má lọ, má lọ. Ẹni tó mọ iyì wúrà. Ẹni tó mọ iyì wúrà ló yẹ ká tà á fún. Ṣóhun ló yẹ ká tà á fún. Ẹni tí ó mọye tí wúrà mi sọ, má lọ. Tètè gbẹ́rù rẹ kó máa lọ. Má lọ, má lọ.
Pẹ̀lẹ́. You can have this. Pẹ̀lẹ́.
Thank you.
Fún mi ní few minutes, kí n sáré attend sí nǹkan kan lórí system.
All right, sir.
I just feel comfortable, okay?
All right.
If you need anything, pè mí.
Okay.
All right.
Thank you.
Kẹ́rù ó mọ̀ra ẹlẹ́rù ó, kí wọ́n fà mọ́ra ẹni wọ́n fà. Kọ́mọlúwàbí mọ́ra ẹlẹ́rù ọlọ́run.
And you are,
Wura.
Yeah. Wura.
Yeah.
Okay, so kí wá ló ń ṣe níbí báyìí ní time yìí? Are you not meant to be at work?
Actually, I'm sorry. I had a crisis. Then I've been admitted for days. So, Mr. Gbolahan.
Oh, nice. Mr. Gbolahan. Mo ṣáà ń sọ náà. Mo ṣáà ń sọ náà. So, ìwọ ni Gbọ́láhàn bá ní àjọṣepọ̀ níbi iṣẹ́ àbí? O tún wá ní orí láyà. You are that bold. You came into my house.
Wait.
Hey, amazing.
Excuse me.
Amazing.
Wait, wait.
Amazing. O tún wá ní orí láyà, o tún wá wá sílé mi.
Wait.
Oh my goodness.
Calm down, please.
Hey. Hey.
Okay.
Àyà máa kú ẹ o.
Oh my God! Jerola, what have you done?
I didn't do anything. She just fell down and she hit her head and I didn't do anything.
She what? Would you shut up? Get me my car key.
Yes.
Get me my car key. Sorry, sorry. I am so sorry for everything that happened to you. Okay? Má bínú sí mi. Doctor ti sọ pé máa discharge you very soon. Sorry.
It's fine. But sir, I need you to do me a favor.
A favor?
Yes, sir.
What's that?
I need you to help me ask your wife that what have I done to her to deserve this? Àbí Ọlọ́run pè tèmi níyà ni?
No, don't say that, please. Like I said, má bínú. And also, Jane is not my wife. Fiancé mi lásán ló jẹ́. Okay, ìwọ ṣáà máa wọ́n tí ẹ má worry, we'll sort everything. Sorry.
Good afternoon.
Good afternoon, doctor.
Are you sure? Okay.
No, okay.
Good afternoon. Okay.
I'm fine, thank you.
Ọlọ́run á dẹ̀ bá wa bá ogun ìṣòro yìí.
Àmín.
Gbogbo ẹ̀ adálágbára Ọlọ́run. But Mr. Brown, àwọn oògùn àtàwọn treatment ta fún wọn, wọ́n máa really need kó rest dáadáa. So èmi ìbá kọ́ advice yín pé bẹ́ẹ̀ kẹ́ excuse wọn fúngbà díẹ̀, kẹ́ padà wá check wọn later.
Okay, no, what's the problem? I will just go home and come back.
All right, sir.
Good.
Just make sure I rest dáadáa.
Take care of yourself.
I'll come back and check you.
What are you doing here? Kí ló ń ṣe ń bí báyìí now? Báwo ṣe mo bí báyìí sef?
Ṣòrí, ká ní o gbé call mi ni, o ní máa béèrè pé báwo ni mo ṣe débi. I called you severally and you did not pick my call.
But you know this is my fiancé's house now. Anything you want to say can wait. Eh?
Jọ̀ọ́, torí olóyè wa máa lọ. I promise you I'll come back. I'll come see you, please.
I'm not leaving. Àfi tá a bá jọ kúrò níbí, mi ò lọ sí anywhere.
No, Má ṣe báyìí now, eh?
Ah, mi ò lọ sí anywhere.
Lára Adéṣílẹ̀ ọkọ mi. Just give me 1 hour. 1 hour, I promise you. I promise you.
Mi ò lọ sí anywhere.
Yeah.
Jane.
Yeah, baby.
What is going on here?
Yeah.
Who are you, please?
Yeah, baby, I can explain. Let me explain. You know.
Good. Explain. Tell him. Jẹ́ kó mọ̀ pé mi lọ́kọ ẹ̀.
Hey, hey, Please, eh?
No, ọkọ mi níbo?
Ṣó yá wèrè ni? Òun wá sínú ilé mi, òun sọ pé ìwọ ni boyfriend àbí nǹkan ṣe ẹ́ ni.
Ọ̀gbẹ́ni, fìyàwó níyàwó sílẹ̀, fìyàwó mi lọ fún mi.
Eh? No.
Àbórí burúkú lélẹ́yìn.
Yeah, Gbọ́dọ̀, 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 kí ló ṣe? Kí ló dé? Kí ah, Gbọ́dọ̀, Gbọ́dọ̀ má ti kú.
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Ẹ̀jẹ̀ ni mo kọ̀ fún lànà ìmọ̀ bẹ́ẹ̀ bò ní mi nù. Mo dárò, mo dárò, ìwọ ọmọbìnrin, ìwọ ọmọbìnrin, ìwọ ọmọbìnrin, àfìgbà tó kó bá mi. What is a man doing in my house?
Ṣé wọ́n yẹ kó pèsè bá sọ̀rọ̀ lọ́wọ́ ni mo fẹ́ ṣe pé ṣé wọ́n yẹ kó
Mo dárò, mo dárò, kí ló fẹ́ ṣe sí? Ẹ sọ fún mi, kí la fẹ́ ṣe sí? Ìwọ ọmọbìnrin, ìwọ ọmọbìnrin, ìwọ ọmọbìnrin. Ṣé o ti kú? Mo dárò, mo dárò.
Ah, thank you, Jesus. Ah, thank you, Jesus. Kọ́ mi lọ́wọ́, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Jọ̀ọ́, lọ́wọ́n bá mi mo fi bẹ̀ ẹ́. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu, jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú. Ṣorí bàbá tó wà lẹ́ẹ̀kan yẹn, I swear to Almighty God, mo fi Ọlọ́run bá ṣẹlẹ́rìí. I don't have anything to do with him. It's just a friend to me. I swear, mi ò mọ bó ṣe rí address níbẹ̀, mi ò mọ bó ṣe mọ bí. I don't know. Please. Jọ̀ọ́, dáríjì mi. No.
Really? Jane. Jane, mo fẹ́ bi ẹ́ ní kankan. Ṣé nǹkan tí mo deserve?
No, no, I'm not like this. You know, I'm not like this.
So you've been fooling me for how long? You've been fooling me for so long.
No, no, I didn't.
Is it a crime to love you? Sọ fún mi now. Is it a crime? Ìwọ lórí láyà. Òbí ọkùnrin wa ká mi mọ́lé.
I don't have any relationship with I don't.
What are you saying?
I don't.
This guy had the guts to tell you kó wọ́n sọ fún mi pé òun lòun ní ìwọ, pé kí èmi fi ìyàwó níyàwó sílẹ̀. Èmi jẹ́ àgbọ̀bìnrin. That guy. How low can you go? You know what? It's okay. Thank God. Thank God. Mo dúpẹ́ Ọlọ́run pé mi ò tí ì fi òrùka sí ẹ lọ́wọ́. Yes. I'm so grateful to God. Sorry. Fẹ́ sọ fún ẹ. Tí ò bá fẹ́ kí n pa ẹ́, àbí kí n para mi. Time ti lọ sìn. Tó bá ti di ọ̀la. First thing in the morning, pack all your things, everything kan tó bá kéré tó wúwo ní gbogbo ẹ̀rọ ẹ, pack it. I want you out of my life.
No, No.
Okay? Yes, mo ti sọ̀rọ̀ tán. Tí bá wọnú lẹ́sìn, mi fẹ́ rí ẹ. Just go and sleep in the guest room. Okay?
I'm sorry. I'm sorry. I'm sorry.
Thank you.
I swear to God, I've never done this before. I don't know.
Òrìṣà kò wá fi mí sílẹ̀ bó ṣe bá mi o. Ó ga. Irú ìfẹ́ eléyìí ga jù. Ó ga.
Kí ló dé?
Ó ga.
Kí ló lè tó gbogbo ilé ìbá ìtorí Ọlọ́run? Àbí ṣé nǹkan míì wà ń bẹ lẹ́yìn tí mo mọ̀ tó ń ṣẹlẹ̀ ni? Ẹkún yìí ti pọ̀ jù. Wo, Gbogbo èèyàn ló ní nǹkan tó ń nọ́ọ̀sì lábẹ́ aṣọ. Tó bá mọ tèmi ló máa mọ̀ pé ah, nǹkan báyìí ló ń ṣàǹtì yìí, ah, nǹkan báyìí ló ń ṣe bọ̀dá yẹn. Kí ló wá dé?
Auntie, mine is getting way too much. Daniel fẹ́ pa mí.
Ó máa ní sùúrù ni.
I don't want to go home again. I'm tired.
Ah, má ṣe bẹ́ẹ̀ o, má ṣe ìyẹn ni kò má ṣe o. Ní sùúrù. Mo tiẹ̀ ní nǹkan kan lọ́kàn. Nǹkan ro mọ́júmọ́ àárọ̀ yìí ni pé bóyá kó bọ́ ọkọ ẹ̀ sọ̀rọ̀. Maybe you guys need to go and see a shrink.
Ṣé ti ṣe tó tẹ fẹ́ sí mi ni?
Ah, ah. Ó lè tó yẹn.
Daniel, ìgbà yẹn ló máa sọ pé mo sọ pé òun ti ya wèrè. Mi ò tí sọ̀rọ̀ nǹkan báyìí fún ẹ mọ bó ṣe máa ń dùn mí. I can't say that. I'm just tired. Just let me leave. I'm tired. Ó ti sú mi.
Ní sùúrù, ní sùúrù. Ó kò sí nǹkan tó lè ṣe. Ní sùúrù. Ó ṣe ló máa ṣe sùúrù. Kò sí ní tọ́lọ́run lè ṣe wọ́n. Ọlọ́run lè yí padà, kò sí ní tí ò lè ṣe. Ìyẹn ni kò ní sùúrù. Tó bá tẹ̀ ṣe gbìyànjú yẹn náà, tá bá wá ṣe yẹn tí ò bá work, á tún nǹkan mìta tún lè ṣe. Nígbà ní ni kò fi lé ọkọ lẹ̀. Ẹ́ wọ́n á sọ̀rọ̀ ẹ̀ di dálé mo ṣúbi tèmi. Á ní nígbà tí ò gbélé ọkọ, kò ṣe ní ní kí wọn náà kó nílé ọkọ. See,
Mo kọ́ mi bàbá lè mú.
see, I want happiness for you. At the same time, I want you to have a family. O need ìyá bíi titi ẹ náà. You need a family of your own. Your immediate family. You need your own family.
I'm so scared of my life.
Òtítọ́, òtítọ́. Ọlọ́run á yanjú ẹ̀. Ọlọ́run á fún wa solution tó máa last. Mo fọlọ́run bẹ̀, ní sùúrù. Ṣáà ní sùúrù, ṣùgbọ́n ní sùúrù.
Òrìṣà bó bá lè gbè mí o.
Ah, bàbá mi jọ.
Auntie.
Mo ń bọ̀rọ̀ ẹ̀ lọ.
I've tried my best countless times, but Daniel kò dàbí ọ̀n tó fẹ́ listen sí mi, kò ready láti change. In short, for a while now, àbára wa sọ̀rọ̀, common eye, a sọ síra wa. Àwọn èèyàn ló wá advice mi pé kí n jáwọ́ kúrò ní ọ̀rọ̀ ẹbí ẹ̀. Yes, kò wá pẹ́ sí àwọn tá a bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ padà. Mi ò lè pọ́ fún yín, àǹtí.
Ẹ kí la fẹ́ ṣe bá ṣá máa máa wò wọ́n ràn káwọn méjì túká ni.
Ah, èmi ò sọ yẹn o, but nígbà pé nǹkan tí Daniel fẹ́ gangan nìyẹn.
Kí la fẹ́ ṣe báyìí?
I can't see.
Ẹ ṣe ṣé ó wá fẹ́ kán túká náà ni?
Ah, bẹ́ẹ̀ ni.
Ẹ kí ló wá ń wò tó fi fẹ́ ọmọbìnrin yẹn báyìí?
Ah, ìyẹn lèmi wàá mọ̀ wọn, àǹtí mi. Ìyẹn lèmi ò mọ̀.
Kí wá láǹfààní orógbó tápá o tí kò láwẹ́? Kí láǹfààní kẹ́tẹ́kẹ́tẹ́ lára?
I'm sorry. Even though èmi, ó dàbí ẹni pé èmi ni mo fa ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti àfẹ́sọ́nà yín tẹ́lẹ̀. I'm not just feeling cool about it, so I just feel like I should tell you I am sorry.
Come on. Come on. Ìwọ kọ́ ló yẹ kó máa bẹ̀ mí. Èmi gangan ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Because solution ló wá fún mi. Mo ti ní issue for a very long time, but you gave me a solution.
And how?
Wura, Jane has been a big problem in my life. Despite the fact that pé mi ò tí fẹ́ Jane, gbogbo nǹkan tó wà láyé ni mo fi tẹ́ lọ́rùn. I respect her. I treat her like my wife, but she's never satisfied. Big problem ló jẹ́ sí life mi.
Okay. Báwo ni ó ṣe jẹ́ big problem? I mean, you are a man.
Now You're sounding like you don't believe me. Okay, let me give you an example.
Okay.
Ní ìjọ́ birthday mi, right? After tí everybody ti lọ, you know you gave me a personal gift.
Yeah.
She had a problem with it. Mo sọ pé why tó yẹn pé o ṣe máa fún mi ní nǹkan tó personal, everybody ṣe in conjunction, ìwọ ṣe tiẹ̀ lọ́tọ̀. Because of that, do you know what she did? Ó dẹ̀ destroy gift yìí. Why?
Anyways, at the same time, women are like that. Women are just so dramatic. Are you just knowing? Okay, especially tó bá like èèyàn. I mean, tó bá when you fall in love with somebody, you just want to be around them, you want to keep them, you just don't want them to go anywhere except you.
So it's normal. You just need to calm down, okay? You're thinking too far.
Wúrà, tí mo ṣe ń kọ́ fún ẹ, òun parẹ́, mò ń kọ́ òun parẹ́.
No.
Handwriting mi ò dáa bí?
No, don't do that.
Okay, let me tell you something. So, n try láti sọ pé love ni pé kí obìnrin kó máa gbá ojú ọkọ ẹ̀ àbí kó máa gbọ́ ọkọ ẹ̀ lẹ́nu. That's what you're saying. Àbí kóbìnrin máa cheat. Is that what you're saying? I caught her red-handed with another man.
Okay, it's fine. It's okay. Okay? It is fine. I never meant to hurt you, okay?
Yeah,
I am just saying, like, you should just keep calm. Hmm?
Jane is not a good woman. Look at you. A very good woman. You have all the qualities. You're understanding, you're caring. You know, ọba tó ń fẹ́ yẹn, òun ló mọ yẹn now. If not, tó máa jẹ́ kó lọ ni. And despite the fact that pé mi ò fẹ́ Jane, all my promises to her, I kept it. Mi ò cheat rí. If not for that, you know.
If not for what?
If not for that, I would have asked you out. Wuraola, you see, ever since I set my eyes on you, is that a yes before the question? Huh? Is that a yes before the question?
You heard me. It's too late.
What do you mean it's too late? Ṣé wà okay? What are you saying?
It's too late.
Hey, ẹ gbà mí. Ṣé mo pé wíwá tó wá sọ́dọ̀ mi níjọ́ kìíní àná, òun ló jẹ́ kí ọkọ mi tó fi break up pẹ̀lú mi. Mo wá padà wá sọ́dọ̀ tiẹ̀ nísìnyí, wá sọ story fún mi. Wait, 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 wait a minute. Do you think you can ruin my life and you'd be happy? Do you think so?
Hold on. Are you threatening me?
Oh yes, I'm threatening you. If you call it a threat, then yes, so be it. It is a threat. You know what? Watch your back. Okay? Watch your back because nǹkan tí mo máa ṣe fún ẹ, wàá gbà.
Kúrò, o ò lè ṣe nothing. Ẹni tó bá lékun méjì, ó máa ń pòfo ni.
Wúrà.
All right.
Show me the man.
Okay,
Show me the man.
Kò sí wàhálà lórí ẹja rẹ̀. Ọlọ́run á ṣe ètò dá. All right, yeah, I'll talk to you later, okay? Yeah, bye. So guys, ẹ jẹ́ ká tètè máa lọ.
Daniel, kí ló dá jókòó síbí báyìí fún látàárọ̀?
Mo ní mo fẹ́ change now.
Sí kí ni?
A fẹ́ jáde ló wọ short àti aṣọ tó ti rún.
Ẹ wo, ẹ̀yin guys, ẹ lè understand nǹkan tí mo ń go through lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ mọ̀ pé mo máa ń busy. So there are many things tó yẹ pé these days fún ara mi ni mo ń ṣe. So àjòjì ọwọ́ kan gbẹ́rù dórí. So nǹkan tó fà á nìyẹn, àwọn aṣọ pọ̀ nulẹ̀ yìí ná. Gbogbo ẹ̀ mọ́kàn tí ẹ dá síbì kan. Ẹ jẹ́ ká lọ náà, olówó kì í múra jù bẹ́yẹn bẹ́yẹn, so I'm fine.
Daniel, sórí pé àyè ìyàwó ẹ̀ ti ń yọlẹ̀ báyìí. Aṣọ tiẹ̀ dẹ̀tì, o ò gbé lọ fún laundry. Ká ní pé ìyàwó ẹ̀ wà nílé, ṣé òun kan lè kó ṣe gbogbo wọn yẹn? Can you see? O ò lè dá kan, o ò lè dá kan ṣe. You can't even go out neat. And again, tó bá mọ̀, mò ń gbọ́ràn pleasant smell kan. I don't know, o ò tún lè ṣe ni.
Bàbá ìwò wálẹ̀ pọ̀, let's go jàre, ah, let's go.
Aṣọ ọmọ lára báyìí ló fẹ́ tún lè ṣe.
Kí ló ń ṣe yín màá ah mo lè máa wọ níkà, mo mọ bàbá ẹni tí mo tó mẹ́rin.
O ò lè jáde pẹ̀lú wa báyìí.
Really?
Yes.
Then ẹ máa lọ.
Ká máa lọ.
What do you want me to say?
Daniel, are you okay? Ṣé wà okay?
I'm alright. I'm alright.
But you are not fine.
I'm fine. Ẹ má jẹ́ nǹkan ara mọ́ yín o. Ah, ara ń kan mi o.
Daniel.
Ó ti bá tó ní kanra dé.
Ara ń kan mi, ẹ ṣáà ti léyàwó mi lọ́sìn ojú mi ti mọ́. Yes now.
Ah, ìgbéyàwó.
Just close your eyes.
Ó gbà gudugudu méje.
Close it. Close it. You're almost there. We're almost there. Just calm down.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Congratulations, baby.
You guys are so cute. Babe. Babe.
Wuraola Williams. Wuraola Williams. I know this place might not be the best place to do this, but I have to do it anyways. I love you so much and I want you to please marry me.
Ọkùnrin sọ kẹ́nu olóhùn ìjà ń wọlé olóhùn bá ọkọ̀ jẹ́. Ìyàwó tọ́nà ọ̀rọ̀ ló fẹ́
Yeah. Ẹ ṣé jàre ọ̀rẹ́. Thank you so much.
You're welcome. It's okay, kí la jọ rẹ̀ fún? Ìwọ ṣáà gbìyànjú kí o wá lọ. Torí wúrà iyebíye lọmọ tó fẹ́ sọ nìyẹn. Ìwọ náà mọ̀ pé deep down she's loyal, she's honest and trustworthy. Kí ló fẹ́ lára obìnrin gangan tí kò ní? Sọ fún mi.
Yeah, I know, right? I know, right? Èmi náà ti rò lọ́kàn ara mi pé mo máa wá lọ sí ọ́fíìsì wọn. But issue tí mo ní ni pé, àwọn obìnrin ìsìn wọn kì í fẹ́ ní tẹríba fọ́kọ máa ń. Wọn ń fẹ́ ní tẹríba fọ́kọ mọ́ lè má sọ̀rọ̀ kẹ́ni tí mo fẹ́ tó ẹ pé mi mo gbé ẹ sílẹ̀ kọ̀ọ̀kan má sọ̀rọ̀ anyhow. Who does that? Nǹkan tó máa ń fà á nìyẹn. Ó dẹ̀ mọ̀ pé mi mo kì í pẹ́ bínú. But it's fine.
Ó mọ̀rọ̀ obìnrin báyìí, sùúrù la máa ní fún wọn, a máa manage ara wa ni, a pé ìsẹ́ńbọ̀ tó pé.
It's fine, alright. Thank you so much for all. God bless you.
All right, now.
Máa pè é náà.
A máa sọ̀rọ̀ náà.
Oh yeah.
So take care. All right.
Yeah. Hello.
Hi.
Good evening.
Yeah, good evening.
My name is Daniel, Wuraola's husband. Sorry, I'm here to see Wuraola Mo bóyá mo bá ní office.
Husband?
Yes.
Oh, sorry, you mean ex-husband of Wuraola?
Really?
Because the original husband táwa mọ̀, wọ́n ṣẹ̀jọ close níbi iṣẹ́ ń sìn, wọ́n dẹ̀ ti lọ sílé. So mi mọ nǹkan tẹ́ ń sọ.
Sorry, what are you talking about?
Oh, sorry. Iṣẹ́ tó ń fi rán mi kú ni mò ń jẹ́. Èmi kàn jẹ́ èèyàn kan tó yẹ pé ó láì kó máa sọ tọ̀rọ̀ ni, torí mi ò kí ń sí ìdírọ́ rárá.
Okay, ọ̀rọ̀ díẹ̀ tó fọlọ́gbọ́n. Thank you. But sorry, can you do me a favor, please?
What favor?
Can we exchange number? Mo kàn need information bí mo ṣe lè rí Wúrọ̀ọlá láti ọwọ́ ẹ̀.
I don't understand.
You're not doing it for free. 250,000 naira.
Wow. Okay. Ṣé account number mi ni kí n kọ́kọ́ pè ní àbí phone number?
Anyone.
077 86. Hello, sir. Based on information tí mo gather last, èmi ò sure pé Wúrọ̀lá fẹ́ wá síbi iṣẹ́ mọ́ o. Torí rules and regulation company. Ó dẹ̀ dàbí pọ́kọ ìyàwó ti fẹ́ bá ìyàwó ẹ̀ wáṣẹ́ síbòmíì kó tó di pọ́n máa sanction wọn. Moreover, kí ló ń ṣe ẹ̀yin gan pàápàá? You are a good looking man. You have all it takes to get another good woman. Oh. Why tẹ̀ ṣe ń stress ara yín lórí obìnrin tí ò tí bímọ fún yín? Tójú bá dẹ̀ farabalẹ̀ dáadáa, á rí mú. Ó yẹ kó ti yé yín ju bí tí mi sọ̀rọ̀ dé lọ.
Ìfẹ́ rẹ̀ o, ṣé ìfẹ́ lè yó?
Okay. All right.
Ìfẹ́ mà rẹ̀ o, is this love?
Babe.
Yes, darling.
Mo ní àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ lónìí.
Torí ẹ̀ ló jẹ́ kí n ní kó wá.
Oh.
Mo ń ṣàkíyèsí àwọn nǹkan kan pé ó dàbí pé o fẹ́ stubborn bákan bákan, but mo ti try láti get it right because tó bá ń prove pé o fẹ́ stubborn, but though ìyẹn ò dẹ́rù bà mí náà, because èmi, anybody tó bá stubborn lóbìnrin, mo máa ń like láti bend wọn ni. Like, mo máa train ẹ̀ tó yẹ pé gbogbo anything tó bá ń ṣe báyìí lára èmi á bẹ ṣẹ̀ máa fò dé. That's the kind of man I am, yeah. Mo ṣàkíyèsí pé tí mo bá ń bá ẹ sọ̀rọ̀, like whenever I tell you to do something, you don't always comply. Mo dẹ̀ mọ̀ why.
Oh, babe. Maybe you are not saying it in the right way, you understand?
How?
You like commanding me, and I don't like it. For real, I don't like
Can you imagine? Listen to yourself. I like commanding. Báwo ló ṣe máa wà lábẹ́ ọkùnrin tí ọkùnrin ò ní command ẹ̀? Like, kò yé mi náà. Báwo ló ṣe máa gbé ọ̀dọ̀ ìwọ tó jẹ́ pé mo fẹ́ fẹ́ ẹni náà? Ó mọ tèmi àti ẹ̀ ṣe pàdé náà. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ẹni tí mò ń fẹ́ tẹ́lẹ̀ náà. Kò yé ni. Ok, fine, ìgbà tèmi àti ẹ̀ pàdé, mo bí pé ok, ìrìn àjò Ọlọ́run ọba ni náà la fi ríra wa náà. Mo wá ń bá ẹ sọ̀rọ̀ àwọn ìwà tí obìnrin máa fi gbélé ọkọ, ojú òkú síbẹ̀, òun sọ fún mi pé you don't like commanding. Really? Really? Kúlẹ̀ síbẹ̀, èmi mò ń bẹ̀ sọ̀rọ̀ tó jù. Kúlẹ̀ síbẹ̀, èmi ni mo máa kọ́ ẹ tí wọ́n bá kọ́ ẹ láti kúlẹ̀ síbẹ̀. Kí ni?
Irọ́ ni o. Ah, ah. No, ọ̀rọ̀ yìí ó ti ń jọ wáìnì o.
Ó ń jọ wáìnì báwo? Wọ́n mọ̀ tí mo bá sọ.
Ó ti ń jọ wáìnì náà. Ah, ah. Báwo lè ṣe máa ní kí n kúnlẹ̀ síbẹ̀ yẹn? Ṣé bẹ́ẹ̀ bí ẹ ni mo jẹ́ ni? Ah, ah. Oh. Ok, torí pọ́fíìsì ló ti pàdé mi, ó fi pé mo wà òkè taratara. Wá wá wá, mo ò gbádùn o. Ọmọ òjẹ́ àràbà lèmi o. Tó bá lọ ṣe bá àbá lásán, sórí o ṣáàrí, máa gún ẹbí tó ti ń mí, àbí wèrè lélẹ̀. Èmi ni kí n kúnlẹ̀ síbẹ̀ yẹn. Ah, kí ló ń ṣe lè? Ṣé mo sọ fún ẹ pé mo ti ṣetán sí fẹ́ marry ni? Àbí torí pẹ́típẹ́tì tí mò ń rí gbà lọ́wọ́ ẹ̀, ó ń ṣunú. Kí n kúnlẹ̀ síbẹ̀ yẹn, you dey ment. Ẹ máa wo eléyìí ṣá.
You can never teach the old dog the tricks. Lie, lie. Ìwà kì í fúnni sílẹ̀.
Hello.
Daniel, what are you doing here? Stay right there. What are you doing here?
Wuraola, there's something I want to ask you. Is it true that you have been flirting around with your stupid boss?
How dare you? How dare you refer to my husband as stupid? Have you lost it?
And what if I do again?
I am going to make you pay for it.
Really?
Yes.
Really? Interesting. Anyway, I ain't here for that. I miss you so much. And I want you to come back home, please. Did I just say please? Okay, please. My love.
I am sure you're not blind. I mean, I am with a responsible man, one that does not hit me, the one that loves me dearly. Not like an animal like you. Please, don't even get me started.
Oh my God, I'm trying to control my hunger. So who am I to you?
Bro, you're nobody. I mean, you are nobody. Your time is done.
Ah, what's going on here? Who do we have here?
Hello, sis.
Mr. Daniel Williams.
How you doing?
Oh, girl. So, Monolemi. Oh, yeah?
Sis, I'm sorry for all my misdeed. And I promise I'm a changed person now. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Please send me beggar. Tell her to follow me back home. I miss her so much. And that's why I'm here.
I said it the other time. I said you've lost it. So mo di piece of shit tó kọ́ máa pick anytime tó bá ti wù ẹ́ máa lé lọ máa lé bọ̀ máa. Daniel, just get out of this place.
Ó tiẹ̀ fílẹ̀ má dára ẹ̀ láàmú. Mo rántí pé mo pẹ́ lórí fóònù, mo ń bẹ̀ ẹ́ pé kò jọ, kò ní sùúrù pẹ̀lú ọmọbìnrin. Àfìgbà tó họ́ bókó.
Tó yẹ pé ẹ̀yin èèyàn kì í mọ iye nǹkan tẹ ní àfi tó bá bọ́mọ yín lọ́wọ́. Ẹ wá máa sáré kiri ńgbà yẹn. Eré tó ń sá yìí ó ti bọ̀. Torí ẹni tó bá mọ iye wúrà là ń tà fún. And now you've lost her to another man.
Is that true?
So true. 100.
No! No!
Can you imagine?
I'm not gonna leave you for another man. You know, I ain't gonna leave you for another man. Come on, let's go home. Come on.
If you take one more step there, I promise you, I promise you. Ọmọ Kemi ò tí ì wojú ẹ̀ rí báyìí. I promise you, ó máa gba bíbá ẹ lọ sẹ́wọ̀n ni. Are you mad?
Bó ṣe jẹ́ ló sọ fún ẹ yẹn. Tó bá try anything funny, gbogbo àdúgbò yìí láti fẹjọ́ ẹ̀sùn. Police station, vigilante groups, able-bodied men tó wà ládùúgbò, gbogbo wọn náà mọ̀ pé o gbọ́dọ̀ try anything funny ní gbogbo vicinity. Otherwise.
Okay, it's fine. It's fine. Nǹkan tí mo fẹ́ ṣe yìí, mo ò ṣe rí fún anybody because of the love I have for you. Because kò easy for me láti fẹ́lẹ̀. Mo ò dọ̀bálẹ̀ fún popsi mi rí, mo ò dẹ̀ dọ̀bálẹ̀ fún mọ́mísí mi rí. Like, mo ò dọ̀bálẹ̀ fún ẹnìkankan rí látijọ́ tó ti bí mi. I'm gonna do this now. Just wanna say sorry, please. I want you back in my life. I'm sorry. I'm sorry.
Ọ̀gbẹ́ni, má waste ìdọ̀bálẹ̀, kò lè work. Ibi ló máa gbàdẹ́wọ̀n. Kí ló ṣe?
Ah!
Ẹ wo.
It's fine. It's fine. Peace.
Peace unto you too. Look at him.
Ìyọ̀rú àbí lion. Wáá! Ó ti mọ̀ kó gbà wèrè ló yẹ kó wà.
Ti ṣe kò ní wá.
Kò sí nǹkan tó máa ṣe.
Ló yẹ ká tà á fún. Ẹni tí ò mọye tí ò mọ